Àwọn Ìgbò wọn lọ tí wọ́n ní yàtọ̀ gédéǹgbé. Haúsá sọ̀lú wọn nílùú Arẹwà. Ìgbò wọn sọ̀lú wọn ní Bàyáfàrà. Ọmọ Yorùbá yìí ìlú Odùduwà làwa sọ tiwa o. Bàbá fẹ́ ká lọ ká lọ ní yàtọ̀. Táwọn bá fẹ́ ká lọ ká lọ ní yàtọ̀. Ọmọ Nàìjíríà àbí ká ṣàdúrà gidigidi. Kí Mùsùlùmí kan gbé Kùránì ẹ̀. Kó nígbàgbọ́ ó kó gbé Bíbélì ẹ̀. Àtìmọ́ tí ń bẹ lọ́hùn àwọn ẹlẹ́sìn kan wà bàláyé o. Nàìjíríà ká pé National Conference. Haúsá ti Ìgbò pẹ̀lú Yorùbá o. Kí gbogbo wa jókòó lórí ráńtébù. Káwa mẹ́tẹ̀ẹ̀ta sọ́hun tó bá ń bì wá nínú. Gbogbo ọmọ Nàìjíríà nídìílé tó kọ́ ní ìgbà tó lè jẹ́. Kásọ̀hún tá a bá fi ṣe ara wa ká parí ẹ̀ kò tán